Wọlé tọ̀ wá wá, ká dẹ̀ grab ẹ̀.
Ẹ ṣé o.
Ta ló sọ fún mi fún ọ lọ́wọ́ mọ́tò? Àṣebí náà ní jáde yẹn ni. Ìwọ ọ̀rẹ́ mi, máa sunkún mọ́. Èmi ti sọ pé olórí burúkú làwọn ọkùnrin yẹn. Bó lè ṣe máa ń ṣe bí olóṣì nìyẹn. Ìwọ náà rí sórí ìgbà tá a ti wọnú ilé. Tèmi ti rí Aláàjì pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tìrín tí ní òṣì tó ń jókòó yẹn. Mo ti mọ̀ pé Aláàjì máa fi wá pa ni. Wọ́n bá Aláàjì ṣe fi wá pa tó embarrass wa torí àwọn ọmọ òṣì yẹn. Bẹ́ẹ̀ náà ni tíjọ olórí burúkú òṣì yẹn. Ìyẹn ni ẹ òun ò lè fẹ́ mi o. Èmi ti fìdí bàlù jẹ́ o. Èmi ti fìdí ṣe kinní kan o. Torí ṣé mo ní olórí burúkú rẹ̀, ó wá fi mí lẹ̀, ó lọ wọ́ ìpẹ̀lẹ́ lómi. Àwọn ọkùnrin yẹn sílẹ̀, nǹkan tó máa fojú wọn àwọn gan gbà ṣí ọ, àwọn olórí burúkú òṣì, àwọn oníranì.
Babaláyé kan ló dúró fún wa yẹn, ó máa ń bọ̀ lóòótọ́. Jọ̀ọ́ bá mi wò, bá mi wojú mi, ṣó wà òkè?
Ó sàn kémi bẹ́ẹ̀ wojú àbíkó bẹ́ẹ̀ mi wojú tèmi pé sójú èmi wà òkè.
Èmi ló dúró dè.
Ìwọ wo ló ń dúró dé? Má sàmì oníranì, ó bẹ̀rẹ̀ oṣù fẹ́ jẹ́ kí báàgì mi jábọ̀ ni.
Yàrá máa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Adéníkẹ́.
Dénìkẹ́.
Ẹ kújọ́ mẹ́ta. Báwo ni láàárín?
Ojú ẹ̀ rèé, àdẹ̀rí ẹ láti jọ ìwé kò tiẹ̀ wá wá lọ́wọ́ tí ẹ̀ ṣe hàn kọ́ ẹ̀ wá.
Mo lọ sí UK ni.
UK?
Kí ló lọ ṣe ní UK?
Wedding mi kù bí oṣù kan. Mo lọ chop wedding mi lè bínú sí yín. Ṣé mo pé tí Yorùbá gbàgbé ọ̀rọ̀ àná, kò ní rẹ́ nìkan àbá ṣeré. Ṣé rí gbogbo tìgbà yẹn, ó ti dàfẹ́yìn báyìí, tẹ̀gùn fìṣọ, kò sí problem. Ṣẹ́yìn wà òkè?
A manage, a manage.
Kí lẹ wá ń rí ṣe ń sìn?
A ṣáà ṣe, à ń ṣe.
À ń ṣe.
Ẹ ṣáà ń ṣe ṣá. Olóhùn ò mà ní di àṣẹ ṣá. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú. Ṣé ẹ rí i tá a ṣe jóbìnrin, àdàbí òdòdó ni. Tódòdó bá ṣe rẹ̀rẹ̀rẹ̀ láàárọ̀, tó bá dìrọ̀lẹ́, á dẹ̀ ṣe kí ni, á lọlẹ̀. Ṣé ẹ rí tá a bá jí láàárọ̀ kùtùkùtù ayé wa, nǹkan tá a mọ̀ pa máa benefit from, tẹ́ pé in the nearest future ara ò ní ní wá, òun ni ká sáré lé o. Àwa ń sáré tẹ̀lé ọkùnrin, à ń ṣe pààrọ̀ àbí àwa ń ṣe, ẹ má bínú, mi ò bú yín o. Ẹ jẹ́ ká ní sùúrù, ká yà mọ́ nǹkan tó bá necessary, ká yà mọ́ kọ́ lóun kó lè ṣe eré ayọ̀ fún wa, ibùjókòó ayọ̀ tó máa rọ oníkálukú wa lọ́rùn. Ọlọ́run á dẹ̀ ṣètò oníkálukú fún wa.
Àmín o.
So therefore, a máa ṣèríra later. Ọjọ́ orí ọkọ mi lèmi ń lọ báyìí, but nevertheless, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà mi, ẹ pè mí nírọ̀lẹ́, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Ẹ má worry, Ọlọ́run á ṣe.
Ẹ gbogbo ọdún Nìkẹ́, UK ló máa sọ lẹ́ẹ̀kan kó ti lọ ṣe shopping.
UK second home mi nìyẹn. Mo ò lè lo 3 months, ọkọ mi máa ní mi ò 3 months ní Naija, ọkọ mi ò ń gbà. Every 3 months báyìí ló máa ń tì mí sọ̀rọ̀.
Irọ́ ni o.
Jágba nọ́mbà ẹ̀, jágba nọ́mbà ẹ̀.
08027538131. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, a ní láti sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ.
Kẹwàá pa. Ayé ẹ ti ta.
Tí ẹ ta ju tèmi lọ.
Yéè!
Tí ẹ ta ju tèmi lọ.
Àbáníkẹ́ Adéníkẹ́ ọmọ kókó.
Ẹ ó mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Sórí kò sí nǹkan méjì tá a máa ṣe mọ́. Bá a ṣe wà yìí, a lè rí ọkọ gidi mọ́ nílùú yìí tó lè fẹ́ wa.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Torí àti balẹ̀ jẹ́. Èmi wà wò bóyá ká lọ síbi irú àjà tàbá jégúnlẹ̀, ká máa lọ gbé bẹ̀. Ká dé ìrókò mi dé, ká dé ṣe two down sọ́hùn.
Ìyẹn ló máa Ìyẹn ló máa pè.
Àbí kí lórí sí nǹkan tí mo sọ? Ọmọ yìí.
Ìyẹn ló máa pè àwọn mọ́tò
Ní kẹ̀ wá yí ẹ wá yí ẹ wá yí ẹ wọ́n tó wọ̀ wọ́n tó wọ̀.
Ṣé bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn? Tó bá rí bẹ́ẹ̀, kúnlẹ̀ fún àdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Olúwa gbàdúrà fọ́mọ ẹ.
Àmín Jésù.
Ọmọ ẹ wólẹ̀ síwájú ẹ, Olúwa gbàdúrà fún.
Àmín Jésù.
Ó wá bẹ́ẹ̀ pé Olúwa gbàdúrà fún.
Jésù.
Olúwa ṣèyanu, gba gbogbo ògo, gbogbo ohun tó ń jẹ́ ohun tí ó ń ru lójú tí èyí Olúwa wá bá fi yé.
Àmín Jésù.
Olúwa ṣamọ̀nà ẹ̀, dárí ẹ̀ṣẹ̀ jì í, gba gbogbo ògo, ṣèyanu nínú ayé ẹ̀.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Hosanna méje. Hosanna, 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 Hosanna. Ebenezer, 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 Ebenezer. Dìde jókòó. Olúwa ní kí n sọ fún ẹ wípé hallelujah, hosanna àti Ebenezer, ó ní gbogbo ẹ̀ dúró fún ọpẹ́ sí Ọlọ́run fún oore ńláǹlà tó ṣe nínú ìgbésí ayé ẹ. Olúwa wá ní kí n sọ fún ẹ, ó ní oore tí ó wà níwájú ẹ yìí, oore ńlá, oore ìyanu láti ọ̀dọ̀ òun wá láti fi ràn ẹ́ lẹ́kùn ni. Ìkìlọ̀ rèé o. Olúwa ní kí n sọ fún ẹ wípé oore tó wà lọ́wọ́ ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tóun kó lé ẹ lọ́wọ́, oyún ni o. Tó o bá wá lóyún ọ̀hún, ò gbọ́dọ̀ ṣẹ.
Tí n bá lóyún, kí n má ṣe.
Ètò ìgbéyàwó láyé tọ́ba Olúwa mi fi lélẹ̀ pẹ̀lú àṣẹ ni. What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder.